You know, Dubai, are you sleeping here?
I'm just tired.
Okay, and this one's your friends?
Yes.
Oh, okay. Okay. Ah, what? Where are you going? No, no, no. You don't even stay home these days. So what's going on? And see what you are wearing.
Excuse me. You have a limit. You're not even my father. Then, kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí nǹkan tí mo wọ̀ yìí? Kí ló bá yàtọ̀ nínú nǹkan tí mo wọ̀? Ẹ wò tí ẹ bá níṣẹ́, ẹ wá nǹkan mi ṣe. Ẹ wá
Darling. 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 Kí ló dé? Kí ló ń rò tó yẹn? And why are you not eating your food? Darling. Darling. Darling.
Mommy, wait. I know what is wrong with him.
You do?
It's Auntie Ayo. She insulted him this morning.
Ayo did what? Kí ló ṣẹlẹ̀?
She insulted him this morning.
What?
She had to say to his face, "Are you my father?"
Hmm? She said that to your father?
Honestly. Just because he complained about what she wore.
What do you mean? Ayo said that?
Honestly, she did.
And where is Ayo now?
Wọ́n ti jáde látàárọ̀. Wọ́n ti jáde. She's not back since then.
No friends. Oh my God.
And where do you think you're coming from? All dressed up like a prostitute.
Mommy.
Oh, shut your mouth. Don't you ever mommy me. Look at Ayo. Do I need to remind you what that man has been to us ever since your daddy died? He has been everything to us. He has been catering for all our needs. He has his own family elsewhere. But still, ó mú ìwọ àti àbúrò ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀. So what is wrong with you? Torí pé ó tún àti tún ayé ẹ̀ ṣe. Ó sọ wípé aṣọ tó wọ̀ dàbí aṣọ àwọn ọmọ aláṣẹ́wó. So ìwọ wá rude sí. Look here. Next time, tó bá tún ever were rude to my husband, I will send you out of this house. Yes, I will do that.
Mommy, but
I have
I care.
What? Yes, hello? How much money did you take out? Down here, better. 500 what? Yes, mo ṣe gbà láti sìn now. Now what kind of thing is that? Even if I say whatever you want, have you ever taken a whole 200 before? Àbó lè ló fẹ́ yà ni wọ́n mọ̀ yìí. 50, 100, and 100. What is wrong with you? No, no, no. No, I don't like that. I gave you an opportunity and you misused it.
Well, I better bear now. It will be better for you to do that, okay? No, it's all right, I'm calm, but I'm angry. Yes, I'm very angry. You don't do that, okay? You don't do that. All right. All right.
Àǹtí mi.
Àǹtí mi.
Ń gbọ́ ẹ̀. Ah, ṣèbí tí wọ́n fi ń gbọ́rọ̀.
Okay. Why are you always speaking on dad? Eh? Kí ló ṣe fún yín? Any little thing you just flare up, ẹ kàn máa bẹ̀rẹ̀ sí ranjú mọ́ wọn, ẹ máa bú wọn.
Excuse me. Who's dad?
Our dad.
Daddy wa ti ta ni. Ṣé tó bá kéré jù gbà tí daddy wa kú, ìyẹn mi pé òun ti ẹ̀rántí pé o ní bàbá kankan lọ́tọ̀. Ṣé kò sí yàtọ̀ láàrin ọkọ mummy wa àti daddy wa ni? For crying out loud, he's not my dad. Excuse me, kí ló ṣe ọmọ yìí ná? Wo, èmi mọ dáadáa tèmi o, mi ò kéré jù gbà tí bàbá mi kú. Mo dá bàbá mi mọ̀ dáadáa. Ṣé wọ́n lè máa ṣàlàyé tó jẹ́ daddy fún mi ni? Àbí kí ló fa gbogbo trash tó ń bá mi sọ́nsìn? Kí ló dé? Daddy wa dáadáa, ṣé mo yọgi sí wọn ni? Àbí mo yàdá sí wọn? Àbí mo bù wọ́n jẹ lórí ìjókòó? Ah, yeah. Mo rò pé ṣe ìgbóyìnbó yẹn ni picking up on dad. Idiot. What?
Kò sí.
Kò sí. Now, bounce.
Sorry.
Can you imagine? Alátẹnujẹ. Ẹ̀kẹ́ tó bá ti ń bọ̀ wá sí náà ti ra chocolate, ra biscuit wá fún ẹ. Kò dẹ̀ hàn lára ẹ náà. Alára gbígbé òṣì ayẹyẹ èmi ló ń bá sọ trash.
Look at the water. So, so calm.
Telling you, it's so serene and the land is so great.
Yeah. I want to take a look at that side of the field. Awesome.
Wow.
So beautiful, isn't it?
Yes. Oh my God! Look at that!
Ayomide. Ayo.
Yes, darling.
Please marry me.
I can explain. I can't. Let me explain. Please, let me explain.
Explain! Explain! Explain what?
What am I going to do? Oh my God. Jay. Jay, you know I love you. My heart beats for you. I love you with the whole of my heart, and you know that.
But you can't marry me.
Oh no, I will marry you. I need time, Jay. There are some hurdles I need to cross. They're just obstacles that I'm going to overcome, and I'm sure I will. Jay, please. Jay, listen. Jay, don't. Jay, don't do this. Look at me. Look at me. Sincerely, you know I love you. You can see it in my eyes. I love you. There's nothing more I want in this whole world than to be your wife. Stop.
What is it? Kí ni?
Jọ, kí ló ṣe pẹ̀lú aṣọ mi?
Àǹtí mi, mo fẹ́ jáde ní àwọn aṣọ mi dẹ̀ ti gbó.
Oh. Àlọ́ ò lè. Ó fẹ́ jáde. Ṣé bí wọ́n ní kí n raṣọ fún ẹ ni? Ah! Ok, ó fẹ́ ṣe ìyàwó ọmọ wo ló fẹ́ máa ṣe pẹ̀lú èmi àti àbí káwọn èèyàn lè sọ pé aṣọ sẹ́gbọ̀n ẹ̀wọ̀n ló ń wọ̀.
Kò mí.
Wọ́n ní o ní outing o, ká lọ fún shopping, then I will buy clothes for you.
Irọ́ ni.
Irọ́ àrọ̀ ni.
Ìgbà wo la ń lọ?
Ìgbà wo bí ti báwo? Ká máa lọ sí náà.
Wow. Ẹ jẹ́ kí n change. Bàbá yín sáré.
Èmi náà lọ change, àpàdé later. Ah!
Kí màá mú eléyìí nísìnyí rẹ̀. Ok.
Ó sì tún fara kọ aṣọ olúwẹ̀. Rose water kò lò.
Ẹ ṣé.
Wọ́n ló mọ̀.
Ẹ jẹ́ kí n change kí n bá yín sálẹ̀.
Shade,
Yes.
Mom.
What's up with the fashion parade? Are you going out?
No, I'm not. My sister got all of this for me. They are designers, Mom. You can imagine.
You mean Ayo bought all this for you?
Yes, she did. I love this. I've been looking for this all this while.
Ayo ló ra gbogbo aṣọ yìí fún ẹ.
Yeah, she did.
Where did she get money to buy all this?
Oh, Mommy.
These are not just ordinary clothes. These are designers.
But
I'm sorry, you cannot wear them. Remove this one. Ha!
Mommy.
Don't mommy me. Just take it off.
Oh.
Ó ra aṣọ fún ẹ. Tí ò ṣiṣẹ́, tí ò lálọ, tí ò lábọ̀. Tó bá dé àwọn sọ fún mi.
Mommy, no.
Hey.
Okay.
Nonsense.
Oh, I still wash up. Oh.
Come to where you are needed now.
Of course, I will be yours. Ojú kọ̀ọ̀kan ẹ̀ ni now.
Ṣé kojú kan mi? Ṣé kò tó kojú kan yàn pẹ̀lú gbélé tí mò ń wò yìí?
No, the journey of love starts with a step. Let's just take it a step at a time.
I've been taking steps ever since. I want to leap. Mo fẹ́ fò báyìí.
I'm just getting to know each other.
Excuse me? Maybe oh, please. Please. Yeah, oh God, I just wish you can marry me. I'll make you the happiest woman in the world. I'll take you around the places.
I know, I know.
Let me be the bona fide owner of the entire property that I'm staying. Come on, come on, please. Oh, please, baby.
Okay. Chocolate Williams.
Okay, now what? Are you kidding me? Yes! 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 Oh, baby.
Yes, stop. Oh, Daddy.
Ayọ̀mídé.
Yes, Daddy.
Hello, young man.
Sir.
Hello. Hello, my dear.
Yes, sir.
How are you?
I'm very well, sir.
Okay, Daddy, officially, this is Jomiloju.
Good.
And Jomiloju, this is my dad.
Jọmílójú.
Sir.
Báwo ni? Ó ti ń lọ ni?
Yes, sir.
You didn't tell me you have a guest now. When I want to see.
Daddy, ẹ má dà lóhùn. Ó change the time here all of a sudden.
Yeah.
And besides, mommy gan sọ pé lọ club ní wọ́n lè wà round.
No, èmi original ọmọ wa neighborhood ni, you know. Okay, let me go and entertain you. Let me entertain you.
No, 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 sir. You have to excuse me, sir. I have a very urgent appointment to attend to.
It's urgent, eh?
Very urgent. Very, very.
Besides, mommy ti ṣe àlejò. Trust your wife now. Ah.
Mommy has been too kind.
Oh, that's nice. That's very nice. That's nice.
Tó ń wọ́n ṣe kákà gbéra yóò ti máa kọ́ ọ̀yin ìrọ́ ló ń pa ọ́.
All right, then, my dear.
I'll make her time to come see you, sir.
Okay, that's good. Take care of yourself then. Hey, don't stay out too long.
All right, sir.
Eh?
All right, Daddy.
Okay.
Ẹ wò Daddy, ó tó rí yín ló ṣe mọ̀mọ́ wà táì tẹ̀sí ara irọ́ ló ń pa.
How exactly do you want it?
Actually, I want something very classic. Ṣé mo ti lọ sí a lot of weddings. Kò wáyé kọ́ dé tọ̀dọ̀ mi kọ́ má rí touch of class níbẹ̀. But then to recommend yín sọ fún mi pé you're up to the task. I'm surprised you're asking me these questions. That aside, asun yẹn ni mo wà particular about. Ṣé àwọn èèyàn ti mú nǹkan gan. Wọ́n dẹ̀ máa nídìí asun tó bá ta láti máa pa oró kìíní yẹn. Ọlọ́run ayé kárí kọ́ even níjọ́ nǹkan ẹ̀yẹ wa. Tẹ bá wo size àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, ẹ rí pé nǹkan bí ẹran bí ẹran ò gbọdọ̀ wọn níbi tá a bá kó wá ní ata fẹ́rẹ́fẹ́.
Ẹ ṣe rí pé ẹran ológun gbogbo bíbẹ̀ ẹ̀, madam.
Mo rí pẹ̀rọ ní gbogbo bọ́dì yẹn.
Ṣe rí with the caliber of people tó ń bọ̀ ní party yẹn, because it's an after party. Ṣe ẹ mọ ram àgbò, ẹran àgbò yẹn tó máa gbé sórí steak tó máa tí àtàbọ̀ lára yẹn.
Máa jíṣẹ́ ju bẹ́ẹ̀ ṣe rán mi.
Tá máa rẹ́ yẹn, àwọn ẹ̀ la fẹ́.
Ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni.
Tó ti máa sí láta. Ah, sorry for coming late. I'm very, very sorry.
Kíni?
Kúrò ń bí wedding planner lè yí ó tútù dé oníròkúrò. Ah! Wedding planner. Ah! Ó yá, number one, ọtí ni.
Tí ó dẹ̀ ní kíyàn ni ọkọ̀ tí ṣe fún mi.
Ọtí ló. Ah! Pàdé mi.
Ó ṣì máa yẹ kẹ́fọ́n jẹ níjàre.
Ọtí ni o.
Ọtí ni kíni?
Ọtí ni number one on the list. Number two on the list, ọtí ni.
Ọtí náà fi ṣe.
Okay.
Number three, ọtí tó ni.
Ẹ̀yin ọtí, àwọn ẹran.
Ó tún gbóná, ó tutù. Kò ní mí ni o.
Tó bá tiẹ̀ gbóná máa fẹ́ ní tútù mú.
Ọtí ni o. Ọtí yẹn ó wà very important.
Madam, ṣẹ́rí tẹ bá fi tí wọ́n ṣe, wọ́n máa dọ̀ nípa àṣẹ comedy ni. Tọ́rọ̀ mi yẹn, ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Ṣé rí idea Hello, Báyọ̀, èmi ni mo ń ṣe wedding.
Ìwọ ni.
Tó bá dìgbà tiẹ̀ kó fún ọ lópinion ti jẹ́ kí n sọ̀rọ̀ pa ti tèmi.
Ọtí mímu ni o. Mímu ni o.
Ẹ tó fi sàṣì ọmọ mi kú rí o.
Ọtí ni o. Ó wà important o.
Ọtí mi.
Ẹ ṣe ń gbọ́. Wedding planner. Ọtí ni o.
Báyọ̀ lé ó bọ́ tí lé ni o.
Yeah. Bẹ́ẹ̀ ni.
Látọjọ́ tó ti bí bàbá ti tìgọ̀ ọtí bọ̀ lẹ́nu.
Bẹ́ẹ̀ ni o.
Well, madam, ṣe rí idea ẹran tí Lanre sọ yẹn, ẹran tó máa hang yẹn tó máa tẹ máa táwọn èèyàn máa rẹ́ yẹn, mo like ẹ̀ gan, ìyẹn máa make sense. Then bóyá ẹ bá lè ṣe àsun awó, àwọn awó tó máa lásùn yẹn tó máa fi ń ṣe àsun yẹn, mi mind yẹn náà.
Àwa náà ṣe nǹkan àwa náà fẹ́ rí.
Tó bá ti dìgbà tiẹ̀ kó fọtí bàbẹ̀ jẹ́ ọmọ pásítọ̀ mo fẹ́ fẹ́.
Ẹ má yẹ kẹ́ ẹran pọ̀.
Ẹ̀rọ ọtí ni.
Ọtí ni o. Lẹ́yìn ọtí ọtí ló tún.
Ṣe jẹ́jẹ́, dákun ṣe jẹ́jẹ́, ìwọ ìyàwó ṣe jẹ́jẹ́. Ṣe jẹ́jẹ́, ìwọ ìyàwó ṣe jẹ́jẹ́, fọṣọ lásìkò, pọnmi lásìkò, fún ní kíní ti bí yẹn lásìkò.
Ẹ gbà mí lọ́wọ́ Ṣadé o.
Ṣe gbọ́?
Àbúrò orí kò lè fẹ́ láti sọ kíní yẹn gan. Kíní yẹn lásìkò. Kíní kíní náà?
Kíní yẹn ẹ
Kíní èwo èwo èwo? Wá Ṣadé, èwo ló sọ?
àǹtí mi, ó tó ni mò ń sọ fún yín, kíní yẹn gangan ló wà important.
Ìwọ ọmọ nǹkan tó ń jẹ́ kíní.
Ṣé ẹ̀yin ò understand tí bí yẹn ló máa mọ́kọ dúró òun máa kéde mi ò ṣe.
Ṣadé, ó ti ṣe. Ẹ̀yìn kí ni ọmọ tó ń jẹ́ tìbí yẹn?
Àwọn relationship programs ni.
Shade shade. Mọ́mí àgbọ̀. Mọ́mí!
No, kì í ṣe pé mo ṣe mo sọ advice yẹn lè fún yín láadvice pé kẹ́
Advice ni o ti mọ kíkí níyì ló ń lọ́wọ́ ló ń lọ́wọ́ sábẹ́.
mo máa wọ relationship program.
Mọ́mí máa gbọ́. Mọ́mí o! Mọ́mí Ṣadé.
Just move back. Move back. Ọ̀gá, ẹ káàbọ̀ sà.
Báwo ni o?
Ẹ kó de.
Pẹ̀lẹ́ kúlé o.
Ẹ sà, ọ̀gá.
Yeah.
Ẹ sà, ẹ ní lẹ́tà sà.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Láti bo.
Mi ò mọ ẹni ẹ rí o, ó kàn wá, ó dẹ̀ béèrè yín, kódà gan ó dárúkọ yín, so ó dẹ̀ ní kí n fún yín ní lẹ́tà.
Oh, bá mi. Oh, okay.
All right, sir.
O ṣé, máa lọ́n tiẹ̀.
Hope all is well, bro.
Dear Jomiloju Williams Martins, you are hereby advised to stay away from Ayomide. It's in your own interest. Who brought this?
If I do, I'll be asking you questions. I have no single idea who wrote this. I got this from my younger brother, and I'm asking you. You're asking me who wrote this? Asking me that question? What's going on? Ayo, what is going on?
I don't know anything about this.
Someone is writing to me to leave you, and you know nothing about it. Ayo, talk to me.
Jomiloju, this may be.
Don't.
It could be a prank. It could be one of your friends. Jay, you know, it could be Bayo.
Or Larry, or my father, or my grandfather. Bring up names. I'm enjoying this.
No! Jay, come on. You know Bayo now. Let's call Bayo now. Honestly, only jẹ́ Bayo. Jay, look at me. You know your friends now. You know mo gbogbo eré tí gbogbo yín máa ń bára yín ṣe. Jay, why are you making this difficult? Of course, I don't have any skeleton in my wardrobe. I've got clothes. Oh, I'll get to the bottom of this. I promise you.
You know what? Very interesting. You know what? I know what to do.
Ọ̀gá, ọ̀gá, excuse me, sir.
Yeah? Come here.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé tẹ̀ ń jáde yẹn ni ò jẹ́ kí n rántí, sir.
Okay, what is it?
So, sorry, sir, ó escape mind mi ni, sir. Ẹnìkan ló mú lẹ́tà wá, sir.
Come here.
Yes, sir. I'm so sorry, sir. Ó escape mind mi ni, sir.
No, it's fine.
Yes, sir. I'm sorry.
Again?
Ah, sir, kí ló ṣẹlẹ̀?
Don't worry, don't worry. I'm fine. I have it. What do you, no, you can go back to your duty post.
Oh, okay, sir.
I'll be fine, yeah.
Any nice day, sir.
All right, thank you.
Yes.
You see, as for me, I will tell you to forget about these wedding plans and look for someone else. Because she's not the only girl in this country. I don't know why you have to put your head inside a bottle that will eventually crack your head and destroy you. The first threat letter, the second one, and you still want to go ahead with this.
How can you give such advice to quit the wedding at this time?
What advice? For goodness sake, ordinary wedding plans.
It is, are you kidding me? It's very, very, listen to me.
They are not even married. Preparation. Now, okay, I'm listening.
Nowadays, it's very even difficult to find a good girl. And when you get one, you hold on to it.
Yes, I know that. Uh-huh.
You get my point?
Yes.
So you can't tell him to cancel the wedding plan because of normal threats, empty ones.
So what? So for goodness sake, what about the first threat letter? The second one?
Forget the threats.
The first one, the second one, you said you should forget about.
Listen to me. Forget about that. They are empty threats.
Oh, empty threat, you call that?
Yes, empty threats.
Empty threat, you call that?
Jealous boyfriend, ex-boyfriend, you know.
Okay. So what will happen eventually if they carry the threat out?
It happened. Nothing will happen. Kì í ṣe ńlẹ̀ yìí.
Nothing will happen. Nílẹ̀
Ah! Ní ìlú táwa yìí.
Níbo?
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
And who are you, for goodness sake?
Ah! Èmi.
Eh?
Ó mọ̀ mí.
Eh? Ìta ni ẹ́?
Èmi Báyọ̀lé ni.
Báyọ̀ lẹ́kọ̀ọ́, ìyálé ni.
Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ìyálé ló fẹ́ bá.
Wọ́n.
For goodness sake.
Maybe you are even the one writing the stuff.
Ah.
You might be even writing the text. All these messages he's getting.
Oh.
Maybe it's even you. Yeah, I don't get.
Mo ṣe wá rí bó ṣe ń reason sí ni. I know the kind of person you are.
What kind of...
Because if eventually if it happens, you are going to run away.
Nothing will happen.
Nothing will happen.
Nothing will happen.
What do you tell
Ní ìlú yìí, mo mọ̀ yàn. Kò sí ẹni mi mọ̀.
Tell
What are you saying to me? I mean, somebody's threatening to kill me and you're telling me to go out with this wedding? How come? How? How? How is that possible?
Jay, calm down. It hasn't gotten to this.
Calm down about what? It hasn't gotten to what? Until I'm killed?
Of course.
Until I... Excuse me? Look at what I'm talking about. Read this! What are you telling me? Third letter in a row threatening to take my life, and you're telling me it hasn't gotten to this until I'm dead?
Jay, you can't die.
Then what will I do?
They're just empty threats, empty letters, papers. They're nothing. Why?
Are you okay?
Jay, you're overreacting.
I'm overreacting. Am I? Are you okay? Are you sure you're in your right senses? You're telling me I am overreacting or someone? I don't, am I insane? Am I going crazy? Okay.
Jay, honestly, I don't know why you're reacting like this. Or you're too little you now.
You know what? I'm done.
Oh God, Jay, please.
I'm done. I'm done.
Jay.
No, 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 no.
Jay, look at me.
You know what? You know something about me, eh? You know, I don't just talk. Everything about me is, I'm a very straightforward person. My decisions are so terrible. Now, I've taken my decision about this. I'm out. Excuse me.
Jay, what? Look! Jay, please, you promised me. Jay, I beg you in the name of God. You can't do this. You can't do this.
I can't do what? I cannot do what? You expect me to get married and die? I didn't even threat me. Can you carry out? What are you telling me?
Jay, you can't die. You can't die.
What do you mean I can't die? Somebody's threatening to kill my life, to take my life, and you're here telling me I can't die. What do you want to do about it?
Jay, you promised me. This was not what you promised me. To overcome me. What happened to the love we used to share? Jay, please.
Look at me. I can't take such chances. My life is at stake. Kò sẹ́ni tó máa gbọ́jọ́ kú ẹ̀, kò sẹ́ni tó máa gbọ́jọ́ kú ẹ̀ tẹ́rù ò ní bá. I mean, we can assume it's a mere threat and later on can carry it out.
Resolve it. I promise you, please. Calm down. Calm down, please, Jay. Please, I beg you.
See, what do we do? My life is at stake. A lè ní pé empty threat ní kó lọ padà di òótọ́.
But Jay, you can't die. See, I'm going to go home now. I'm going to talk to Mom and we're going to go to the police. We'll put an end to all this. Jay, please.
It's all right. You know I love you.
I love you too.
Listen, for everything you do in life, there's a better place and there are better people. Take for instance, you're the richest man in a particular village. There's always the richest in the country. For everything you have, for everybody you have met in life, there are better people to me. Ṣé orin lèmi àti ẹ̀ ṣe pàdé. And I'm sure by the time you move forward, you're going to meet someone better than I am. Because I am so sorry. I can't do this. I am sorry.
Really wish I can. I'm ready to take the risk. I want to plunge and see whatever comes out of it, but I'm sorry. I'm sorry. I'm so sorry. I'm so sorry. Come down, come, come, come.
No, wait, wait, wait! You don't want to do what? What? What do you want me to do?
Calm down.
No, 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 no. Wait, wait, wait. You're joking, right?
I am dead.
No, you can't. You can't do this to me. What do you want me to do?
Àǹtí mi, kí la fẹ́ ṣe báyìí?
Kí la fẹ́ ṣe? Mi ò mọ̀. Àbí ta ni ó máa gbọ́jọ́ kó ẹ̀ tí ò ní kí? Ta ni irú ẹ̀ máa ṣe tí ò ní sásàlà fẹ́mi ẹ̀? Àbá àkọ́kọ́ pẹ́, èkejì pẹ́, ọmọ send threatening letter síyàn. Èèyàn náà máa bẹ̀rù náà. I don't blame him though.
Àǹtí mi, mo láì díẹ̀ kan. Ẹ ṣe jẹ́ ká pe Uncle Jọmílójú, ká explain everything fún wọn. Gbogbo ibi tí letters ti ń wá, ká ṣàlàyé gbogbo ẹ̀ fún wọn.
Ká pé Jọmílójú.
Ẹ ká pè wọ́n.
Ṣadé, how old are you? How old are you? You see things in colored alone. Kí ló ń ṣe ẹ́? Kí n pe Jọmílójú kí n máa, kí ni fẹ́ máa sọ fún un? How will I even face him and... Ṣadé, thank you. Thank you for the advice. Má lọ, má lọ. Everything fún mi jẹ́ kí n máa bẹ̀rù ọjọ́ wọ̀.
Kí n máa lọ. Àǹtí mi, solution mo máa sọ fún yín honestly.
Ṣadé, mọ́mì ń pè ẹ́. Mọ́mì ń pè ẹ́, mo ń gbọ́ Ṣadé, má lọ, má lọ.
Mọ́mí ò pè mí.
It's always good tá a bá ń ṣe àwọn natural show yẹn than àwọn ti TV yẹn.
Yes, exactly, exactly.
Natural one yẹn lè máa rí performance artist yẹn dáadáa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
So ó yẹ kẹ́ ẹ mọ gbogbo nǹkan tí ó ní in quality.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Nígbà tí wọ́n bá kàn fẹ́ lò wọ́n fún bóyá wedding, wọ́n fẹ́ lò wọ́n fún burial ceremony, ẹ̀hẹ́n lè pè wọ́n.
bẹ́ẹ̀ni. A lè pè wọ́n, you know.
Bẹ̀rẹ̀ gbogbo eléyìí tó ń ṣe yẹn, film trick ti pọ̀ jù náà, wọ́n á ṣe editing, wọ́n á ṣe bẹ̀rẹ̀ tí eléyìí tẹ́ bá ti rí tẹ́ pé ó jẹ́ natural one yẹn.
Bẹ́ẹ̀ni, yes. Kọ́jọ́ máa já bàtà, máa mo like ẹ̀, mo like ẹ̀ pé.
Àṣà wa ni ó yẹ ká dẹ̀ máa gbé wọn lárugẹ.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
It's very good. Ijó bọ́n ṣe ń jó yẹn. Ṣé kò sí sà?
50 million.
50 million wọ̀ sà.
Ọmọ wo, èmi lè dúró ṣòye mọ́.
Àwọn ti fẹ́ bẹ̀rẹ̀ show.
Mo ní emergency.
Ẹ jẹ́ ká wo show ṣe bẹ́ẹ̀ lè like àwọn bàtà.
Irọ́, irọ́, later, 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 máa later.
No, ẹ má lọ. 50 million.
Wo kó sọ fún mi. 50 million.
Kí ló ń ṣe yín? 50 million. Ó ní 50 million tó ń pariwo.
Ah, yé.
Folashade, I'd like to ask you a direct question, and I want a yes or no answer. Hmm? Now, take for instance, pé same mother, same father, ló bí èmi àti ẹ, or somehow, somewhere we are related. And then I told you that I'm getting a letter, don't threaten life me. But if I proceed pẹ̀lú wedding yẹn, kó máa pa mí. In your church mind and with your church mind, would you advise me to go ahead into such marriage?
Uncle Jọmílójú, mo ti sọ fún yín. Empty threat lásán ni gbogbo àwọn letters tẹ̀ ń rí.
Empty threat ni pé èèyàn máa sọ pé òun máa pa mí tí n bá proceed or tí n bá go ahead, ó sọ pé in my own interest.
A ní empty threat ni. Ibi kan lára àwọn losers, àwọn ex àǹtí mi ni mo mọ̀.
Omi ẹ̀dùn kan?
Ah, mo mọ̀.
Really? I want to meet him. Mo fẹ́ kó arrange meeting láàrin mi àti I will need to meet that person. Ẹ̀ tó láyà tó lè máa kọ lẹ́tà yẹn sí mi, tó kọ one, tó kọ second, tó kọ third one, tó dẹ̀ bold. I want to meet that person and I must meet him.
Uncle Jọmílójú, ẹ̀fọ́ ni kí lẹ fẹ́ meet irú èèyàn bẹ́ẹ̀ yẹn fún? Ẹni tí ò tó yín, olóòórùn, máa wá pàdé ẹ, máa wá pariwo, máa embarrass ara yín.
Ẹ kí láǹtí ẹ náà wá lọ sọ́dọ̀ olóòórùn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
A ní ex lèèyàn.
But mo fẹ́ meet ẹ, mo fẹ́ mọ̀ nǹkan tó rí tó fi ń kọ lẹ́tà yẹn sí mi. Tó bá jẹ́ ex kó máa bá ex lọ, kó máa bá past lọ náà, ó ṣe máa kọ lẹ́tà yẹn sí mi. Kájọ jókòó yẹn.
Ẹ ní ìdẹ̀. Owó, mo ń lọ lé ẹ fún mi lówó.
Kí n fún ẹ ní?
Owó náà mo ń lọ lé.
Ẹ àwọn kí mo fẹ́ fún ẹ. A ní kò introduce ẹ tó ń kọ lẹ́tà tó fẹ́ tó ń tẹ̀wò fún òótọ́ ní wọ́n fún ẹ lówó.
A ní ẹ̀ ní ìdẹ̀.
Okay, no problem.
Ẹ wọlé ẹ jáde jàre. Ah, ní tá ẹ̀ sọ yìí gan. Ẹ dáhùn.
But I still insist I must meet the person. Mo gbọ́dọ̀ meet ẹni tó.
Lọ. Hello? Hello, Ayomide. How are you? I'm fine. You know what? Let's go on with the wedding plan. Yeah.
Shade! Shade! Oh, Shade! My God! I've got the best sister in the whole world.
You're welcome.
Thank you, darling. Thank you. Thank you. Like, seriously, thank you and God bless you.
You're welcome.
Oh! Ah! Ah! To think that I almost beefed you when they gave it to you, but best things of life. What's going on?
Nothing, just going through these agricultural policies or something. You know, I love.
No, you want no more. Thank you, darling. I need to call my friend.
All right.
Bye. Bye, darling.
See, Ayomide bá mi sọ̀rọ̀, spoke with me, and she gave me a word that nothing is going to go wrong. Ó lóun á pe police officers, wọ́n á sọ fún mom and dad, so everybody will be at alert. And that word gave me courage. This I'm a bit assured that I'm safe. Coupled with the fact pé Báyọ̀ náà, ó mọ̀yàn. Ẹsẹ̀ dẹ̀ nà ọ̀sẹ̀ síta gan so. If I combine those two things, I think I should be treading on the safe path. So I'll just go ahead with the wedding. I mean, nǹkan tó ń rún lẹ́ẹ̀kọ́ tó once and for all. Let me wed her. I call the uncle, whatever comes out of it. But I know with all those strategies and nǹkan burúkú ò lè ṣẹlẹ̀.
It's just that it's rather unfortunate pé o lè gbọ́rọ̀ obìnrin. I'm sorry o. Sorry to use this word. Obìnrin tí mo tó wà desperate, ó fẹ́ lọ́lé ọkọ, tó rí good guy like you. What do you expect? No, let me ask you a question. Ṣé òun ni wọ́n kọ lẹ́tà sí ni? Àbí wọ̀? No, let me ask you another one. Ṣé òun gbọ́ngàn ló kọ lẹ́tà ni? Or anonymous, someone we don't even know at all? Now, wà ló believe ọ̀rọ̀ obìnrin. Oh, well, let me just tell you something. They wrote the first letter, the second one, the third one. Whether it is an empty threat or a loaded one, we cannot say. Tí nǹkan burúkú bá dẹ̀ ṣẹlẹ̀, Ọlọ́run jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí olódì ẹ̀ o. But tó bá ṣì nǹkan burúkú bá ṣẹlẹ̀ sí olódì ẹ̀ tó mú balẹ̀, Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ. No, you try and think about it. Obìnrin ó máa fẹ́ so many guys tó bá fẹ́. Tá sample wọn lọ, tá enjoy wọn, tó bá wish, á marry tó bá fẹ́, tó bá fẹ́, she will live. And now wọ́n lọ ń gbé ọ Báyọ̀lé tó yẹ pé gbogbo ọjọ́ ayé ẹ̀ ọtí ni, kò mú anything, ọtí ni o, lẹ́yìn ọtí, ọtí ló kù.
In a way, you have a point, you are making sense.
Threat la sọ yìí, whether it is empty, whether it is loaded, we cannot say. Tó bẹ́ẹ̀ pa ti ráwọn ni tá ti mú wọn, tọ́lọ́pàá mú wọn sìn, àmọ́ ní okay fine, this angle yìí ló ti ń bọ̀. But we don't even know whoever this person is.
Get out! Get! Come down! Go! Get out!
To do. Sir, if you want money, any amount, I will pay whatever you want.
Shut your mouth. Shut your mouth. Or I shut it for you permanently.
Bàbá, bàbá.
Now,
Ah! Sir, excuse me, sir. Can I make a call? Just a call. Let me at least tell you.
Ṣé bíbá ìjẹ́ call center bóyá wèrè ìwé? Ah, bàbá má jẹ́ o.
Now you listen. More words from you, you are dead. Trust me for that. Yeah. Shori deal ele. We can't do it alone. Yeah. Màá fẹ́ kó pe Jògúnà fún mi. Sọ fún pé we have a very big deal. So we can't handle it alone.
Ẹ sọ àfà nǹkan tó máa ṣẹlẹ̀ ní pé tá a bá ti kúrò ní ibi báyìí, ibẹ̀ la máa lọ sùn.
Ẹ dúró, ẹ̀jẹ̀ àrọ́dà gbogbo akàn ebi ń pa mí. Bí ọtí bí ọtí ló ṣe mí báyìí.
Mi farabalẹ̀ gbọ́ Jọmílójú ló ní tébù yìí.
Jẹ́ ń wá nǹkan mu yọmí lójú ló ń bọ̀ látàárọ̀ àárí o.
Òun ló lò máa gbé wa ṣe fàájì àmọ́ ọ̀rọ̀ tó ṣòro náà tí ó ti dé.
Òòrùn mú, mo nídìí àti mo nídìí ọtí. Ah, ó wà lára.
Ìṣọwọ́ mọ tí ẹ yìí ti ń pọ̀ ju o.
Ẹ ó no no no, má lọ bẹ̀, má lọ bẹ̀.
Ọ̀dà mo ti gbọ́, ọ̀dà fine. Kí ni wọ́n máa mú?
Bámà mi tiẹ̀ mọ̀ bóyá bámà ń ké pé àbí olóúnjẹ.
Wá wá rọ́rọ́rọ́. Kúnlé ló pè mí àbọ̀ Jọmílójú fẹ́ sọ fún mi pé òun ò wá nìyẹn mo wà.
Ta ló ń jẹ́ Kúnlé?
Hello Kúnlé. Ẹ kí ló ṣẹlẹ̀? Mo ń gbọ́. Báwo? No, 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 sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Kí ló dé? Kidnap? Ibo ló ti ṣẹlẹ̀? Kidnap? Ok, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ta ló kidnap?
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n náà ti kidnap Jọmílójú. Ṣé o lè mọ̀ pé mo ń sọ bọ̀bọ̀ ẹ̀?
Báwo ló ṣe ṣẹlẹ̀? Àwọn wo?
Ẹ tẹ̀ tó rán jẹ́ ká kọ́kọ́ ní ọ̀rọ̀ náà jẹ́.
Obvious already that Dad is behind all this Jomiloju's kidnap. I think I should just go to the police and explain everything to them.
What? Kí lẹ sọ? Involve the police? That is too far. The only thing tá máa ṣe ń sìn, we just have to walk up to mommy and explain everything to her. Ká lọ explain everything fún wọn ní solution bá ṣe wà yìí.
Dad is behind this thing and I can go on a wild goose chase all this while. How do I even face her? Báwo ṣe sọ pé, "Mommy, èmi àtọkọ yìí," I can't form it in words.
Hey, really? You can't form it in words? Ẹ ní lè sọ àbí? Ṣé rí, àǹtí mi, ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, bàbá ló máa padà parí ẹ̀. Ọ̀rọ̀ yìí ti bàjẹ́ kọjá nǹkan tá a máa ṣẹ̀ṣẹ̀ máa hide. Kí la fẹ́ hide? We just have to walk up to mommy and explain everything to her. Mommy wa ni now, wọn ò lè pa wá. And you know she will listen to us. Ẹ̀yin gan mọ̀. So let's go and tell her. Ẹ jẹ́ ká lọ sọ fún wọn.
No. You really have a way of beautifying all things, you know?
Of course I do, because I know this is the solution.
Just, God, what have I done?
Let's go.
Hey, girls. I was just about to call you girls now. Èmi àti daddy yín àti pé DPO concerning Jọmilójú. So wọ́n dẹ̀ sọ pé tó bá rí anything pé wọ́n á get in touch pẹ̀lú wa. Okay? Ẹ láti dúpẹ́ lọ́wọ́ daddy yín gan. He's really, really trying concerning this kidnap of a thing. Ṣé gbọ́?
Mommy, lórí issue Jomiloju's kidnap.
Okay.
A ti mọ ẹni tó wà behind it.
Yeah, really? Who? Tani? Talk now.
Daddy.
Daddy. Who is daddy?
Daddy, your husband.
My husband. Come, girls. Month of April, call her why?
So don't play no hanky panky, no April Fool here, okay? So get serious, huh? What's this? Mm-hmm. Uh-huh. Eh, no. Eléyìí ò prove pé daddy yìí ló kọ náà. Ta ló kọ eléyìí?
Mommy, nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
See? Because she thinks she's smart.
Oh my God.
Yeah, so the moral of the story here, because the woman thought the husband will have a milder, a more heart attack. But the thing is that the woman had this heart attack and the husband had 10 times milder heart attack. That's right. Yes.
Okay, Daddy, the second story now. Another one, another one.
Okay. I tell you this. This is what happened in the bus stop in London. Actually, by the borough, we were walking along Stockwell Avenue. The man stood there, and he saw this other guy came in. I was like, "Hey, how have you been? You know, how have you been, Joe?" I'm like, "Do I know you?" He said, "Oh, you don't know me anymore. Wow, you have even gone bigger too. You are fatter these days." I want to look at himself. Really, I'm fatter? I said, yeah. Yeah. Oh, and you change your hairstyle too. He said, "Excuse me, I don't know you. You don't know me?" Oh, come on now, Joel, you know me. He said, "Oh, no, my name is Joseph. I'm not Joel." He said, "What a change. You have even changed your name."
Mm-mm.
No one said, "I've not changed my name. I've always been Joseph." You know? So that one look around. He told him, said, "Listen, are you okay? Are you feeling sleepy?" I can say, okay, no, go ahead. Yeah, it's okay, it's okay. I continue to cook.
No, I'm still fine, Daddy.
It's all right. I know you're fine. I continue to cook.
I want to finish it.
Hmm? Good, good girl.
I
Daje, daje, daje. That's nice. Yes.
like the taste.
You like the taste, eh? I know you like the taste.
I don't worry, we'll continue the story later. I want to sleep.
Okay. I know. I know. Let me help you. Come on. I will help you here.
Mm.
Hmm? Let me help you here. Come here. Pele, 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 pele. Come, come, let's go. I'll help you. I'll help you. Should I help you walk? Okay, come, come.
The water is
I know. It's very fine bottle. I know. I'm sorry.
Oh God. I call you Dad.
I know, I know.
I call you Dad for crying out loud. I'm supposed to be your daughter.
I know, I know, I know. I'm sorry. Okay. I'm sorry. Iṣẹ́ èṣù ni, ṣé kí lè báyìí sí irú ọtí wo lè báyìí? Eh? I'm sorry, I was drunk. I was drunk. I'm sorry. So I'll do anything, anything tó bá fẹ́ máa ṣe fún ẹ, kó lè gbàgbé léyìí. Please. Eh? Kó wà láàrin wa. Please, please. It will never happen again. Eh? Má bínú. Ọtí yẹn náà ni, ọtí yẹn náà ni. Iṣẹ́ èṣù mà lélẹ̀ báyìí o. Eh? Má bínú jọ̀ọ́, má bínú.
Okay, I'll do something for you. I will give you access to one of my accounts. Anytime, tó bá ń kó tó bá ń wù ọ́ lè fi ṣe. O lè gbowó ń bẹ anytime. Kó má fi tọ́jú ara ẹ̀. Má bínú ṣùgbọ́n, má bínú. Please, eh? Stop crying. Stop crying. You are still my daughter. Eh? You are still my daughter. Okay? Sorry. Má kẹ́, má kẹ́. Okay. Ayọ̀mídé, Ayọ̀mídé, 500,000. How can you do this now? Half a million, same time. Fiam, just like that. What the pọ̀jù now?
Ó rọra máa pariwo, èèyàn lè wá lé náà.
Anybody nílé, èmi kò lẹ́yìn ìgbàlejò wà nílé. We are alone here. I mean, why will you do that? That's too much now.
My darling, owó yìí, àwọn ọmọ inú mi, wọ́n máa ń fi owó yìí ra ticket lọ wo show. Èló ní 500,000?
Yes, I understand that. But the point is that at least we prepare for that. We could just my your díẹ̀, you know, you can just fiam half a million. I mean, that's not.
Okay, we both know pé owó yìí chicken change ní jẹ́ lọ́dọ̀ ẹ̀. It does not mean anything to you. Okay, èmi ò ju 500,000 lọ lọ́wọ́ ẹ̀.
Mi ò sọ bẹ́ẹ̀, mi ò sọ bẹ́ẹ̀, but
Gbogbo ètò òun ṣe kò ju 500,000 yẹn lọ.
olùmọ̀jà ẹ̀mí mi ò mọ̀ sọ fún yẹn, but ó ti pọ̀ jù náà.
Kàdé tó sọ́nsìn wá ló love me, love me, 500,000 dẹ̀ ń pariwo.
Ó ti bó ṣe máa ń mú mi wálẹ̀ náà nìyẹn. You know.
Let's go inside since there's no one at home.
But gbogbo ẹ̀ ti pọ̀ jù náà.
Forget now. Ah, you're always complaining as if you don't love me.
Ó tó ti pọ̀ jù náà. Ó ti pọ̀ jù, I love you, but owó yẹn pọ̀ náà.
I know the 500. Tí mo ṣe máa gba ju bẹ́ẹ̀ lọ gan.
Owó yẹn ti pọ̀ jàre.
What?
Owó yẹn pọ̀ wá bà.
What is the meaning of this?
Yes.
Davis, how could you stoop so low? Ah!
Ayọ̀, Ayọ̀mídé, eléyìí kì í ṣọ̀rọ̀ stoop so low. Arrangement, okay? Arrangement. So mo lè tí ì láti fi ẹ́ lẹ̀. I can't let you go yet.
Really? Ah! We had an agreement. We had an agreement. Pé tó bá ti rí mi tí mo bá fẹ́ fẹ́ o. Ó ti tó nìyẹn. You were going to release me. So what is going on?
Well, that is true. Àní tó bá fẹ́ kó lè lọ. Ṣùgbọ́n èmi náà láti ready. Right now, listen, ìwọ náà mọ̀ bá ṣe ń bára wa bọ̀ wípé if it was you mo kọ́ pàdé ni, your mother would never have stepped in there. It's you I really wanted. Ìwọ ló wù mí kó lò mí gbó títí mo fi máa jẹ́ Ọlọ́run pè. You know what I'm saying? I want you to be there. You know. So, okay, let's do it this way. Give me another 2 years, okay?
2 years. 2 years pẹ̀lú ọjọ́ orí mi. Ah, Davis, ó ti ya wèrè. Honestly, ó ti ya wèrè pátápátá pátápátá.
Okay, já ṣe báyìí. Já ṣe báyìí. If you don't want that, you can get married. Ṣùgbọ́n a ṣì máa, you know, a ṣì máa lọ, a ṣì máa lò bẹ́ẹ̀.
Honestly, ó ti ya wèrè tán pátápátá. Kò tí wàá sí nǹkan kan mọ́. Wèrè ilé ni mo rò kó wà tẹ́lẹ̀, wèrè ẹ̀ ti já síta.
Yes, but èmi náà mọ ìjọ tí mo ti gbọ́ṣẹ́ mo ti ya wèrè. I know that. Why are you surprised? Ìjọ tí mo ti gbọ́ṣẹ́ mo ti ya wèrè. Listen.
Ayo. Ayo. Please, tell me it's a lie.
Yes, it is true. Òótọ́ ni. I'm aware of it.
Ah! I can't believe this. Ah! Oh my goodness. Ah! Sumi. Ah! Oh my God. I can't believe this. Ah! Kí ló dé?
Be honest with you, I do not have any excuse for my behavior. I know I messed up, but there are things in life, there are things that happens to you in life that you can't explain. Like, Shade, look, I do not have any justification for what I have done, but I'm sorry. I'm really sorry.
It's okay.
My God, I messed up.
But nǹkan tí mi ò get ni pé, what did you gain from it? What did you gain from it? What?
I didn't do it because of anything or because of what I am getting from it. Of course, mommy tried, but maybe to ease his conscience, he actually gave me access to his account. I know his BVN number. I can actually transfer any amount I want from his own account into mine. Ìyẹn dẹ̀ ní lavish lifestyle tí mo ń live, like gbogbo yàrá yòlò tí mo ń ṣe. Gbogbo the clothes I buy for you, designers, the bags, the perfumes and the likes. I didn't do it because of it. I honestly didn't do it because of what I am getting from it, but I messed up. I know. I messed up. I'm sorry.
For how long? For how long will this shameful act between you and Daddy continue? Títí dìgbà wo lẹ fi máa ṣe lè?
Wọ́n ní tí bá ti rí anybody tí mo fẹ́ fẹ́, I should tell him and it's going to stop. But as it is, this has stopped already right now.
Okay. You say so.
Mo gbé ọmọ ẹ ti pa mí. Oh my God. Eh? What? Davis! Oh my God. Ayo, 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 ó ti pa mí, ó ti pa mí, ó ti pa mí. God, for how long? How long has this been going on? Ẹ lè sọ fún mi. But I thought we were friends now. Oh my God. Oh my God. Oh my God. No. What about you, Shade?
No, rárá.
Look into my eyes and tell me the truth.
No, she's just. No.
Oh! Ayo. Oh. Ah, Ayo pa mí. Ah! Ayo ti pa mí, Ayo ti pa mí. He's been sleeping with you. I didn't tell me, Ayo. Ayo, why?
Mommy.
How could you girls do this to me? Ẹ lè sọ fún mi. Why did she sọ fún mi? Why? Why? Oh, Ayo ti pa mí. Ayo ti pa mí lọ́kù. Ah.
Ó dẹ̀ rọra. Mo ń rọra. Ó heavy now.
Kò sí trunk. Kò sí trunk. Hurry up, girls.
Clearly, Eru, what's all this? Oh, so it's a conspiracy láti fi 50 million mi move. That's what we are doing. Where's my 50 million? Talk to me. Where is my 50 million?
Davis, will you shut your mouth?
Shut up on top of my 50 million naira.
Will you shut your mouth? Jọlọ, mo rò pé èèyàn mo ti ń bá gbé láti jọ yìí. Mi ò mọ̀ wípé ẹranko lásán lásán ìkejì ajá ni ẹ́. How could you? What have I done?
Lórí owó mi.
So you've been sleeping with my daughter all this while and I did not even know it? Huh? Oh,
You want to deny it? What have I done? What did I do right? Oh my God. Look at sorry. Gbogbo àwọn ìwé, gbogbo àwọn letters tó nǹkan tó fi ń threaten ọkọ àfẹ́sọ́nà ẹ̀. Gbogbo ẹ̀ wà ní káwọ́ mi báyìí. If you know what is good for you, lọ release boy yẹn. If not, you will spend the rest of your life in jail.
Okay, all right. Owó mi ńkọ́, my 50 million. What happened to my 50 million naira?
Your 50 million is more important to you to what you've done to me, what you've done to my daughter. Like I said, go and release that boy. If you don't, you will rot in jail. You this heartless man. You this shameless man.
Ìwọ ló ṣí bó ṣe ń gbọ̀n bíi typewriter. Kò ṣí dànù. Tú rẹ̀ fúnra.
Go.
Gba àwọn wèrè ẹkú tó làwọn oṣù lóòrùn o. Kẹ́sù ẹ̀. Go! You don't want what?
Take it and go.
Go! Ale.
That's the way.
Ale. Ṣó ń tọ́?
Go!
Ṣó ń tọ́ ni? Ṣó.
Move it! Yeah! Yeah! Move it! Go! Yeah! Yeah! Yeah!
Bàbá, iṣẹ́ ńlá. Olórí alápatà, olórí alápàjẹbọ. Àbò, kó ẹ̀jẹ̀ lọ, kò sí wèrè, kò sí wèrè.
Ayọ̀, I saw hell. Hey, ó ní láti rí ojú àwọn boys ni. Tó bá sọ mi pé màá dé láyọ̀, màá nírọ̀ ni. I had given up at some point, mi ò lè bẹ̀bẹ̀ mọ́. I had given up on life. I was this close to death. Mo rí sí tó bá ní nǹkan tó wà lọ́wọ́ àwọn boys yẹn. Wọ́n wá ń wò bí ẹ̀hànnà. Ọlọ́run ọmọ tó ti mú. Ojú wọn ń bu nọ́mbà yẹn. Combination wọn tó wá terrible. Àparí kan, ìkan náà kó dáadáa dáadáa sórí báyìí. At some point àti wọ́n ní kí n máa lọ.
Ah! Wàá rò pé bóyá máa ṣùtẹ́ látẹ̀yìn ni.
Ó mọ irú scenario yẹn, mi ò kóró ẹ̀rí, mo rò pé àwọn ṣe Nollywood film ni. Mo ń wẹ̀yìn lẹ́ẹ̀mẹwàá báyìí ni. Tí mo ráyè tí mo sá ń bẹ̀, mi ì ṣe kí ló ń jẹ́ kíní? Eré bí olè. In fact, those guys, they are fear. Ó yẹ kí, ah, no, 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 no.
Pẹ̀lẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àti ẹ̀sùn ríra báyìí. Náà ta dẹ̀ mọ ibi tí wàhálà ti ṣẹlẹ̀. What's going to be the next action?
I must take legal action ni. I have to attack them. I am combating them with all I have. Mo gbọ́dọ̀ face ẹ̀ tán ni. Ah, irú yẹn gbọ́dọ̀ ṣe yẹn lẹ́ẹ̀mejì. Kí ló dé, kí ni mo ṣe, kí ló mo rà ń gbá?
Lígà yẹn ló lè ṣe. Wọ́n fi ìyà jẹ ọ̀rẹ́ mi. Ibi tí mo mọ̀yàn dé. Màá bá wọn fà á. Màá bá wọn fà nonsense. Mo mọ̀yàn.
Ta ló mọ̀?
Mo mọ DPO bíi 15.
Ìwọ.
Bẹ́ẹ̀ni. Mo mọ̀yàn gan.
Báyọ̀lé. Nígbà tí wàhálà ṣẹlẹ̀ tí mò ń sọ fún ẹ méjèèjì máa ẹ ṣe bó ló mọ̀ yẹn oníwọ̀ Báyọ̀lé.
Bẹ́ẹ̀ni mo mọ̀. Mo wà lórí òkè. Mo gbàdúrà ní kíkankíkan.
Kí ló ń ṣe bẹ́ẹ̀?
Mi ìfẹ́nu kan tí ẹ̀mí mi fẹ́ bọ́.
Ẹ́ ò fẹ́ ní kọtí.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí èmi tí òun ti lọ́ọ̀sì tó ti gbé, ṣé mo fẹ́ ní kẹrun?
Bẹ́ẹ̀ni. Ó jẹ́rán.
Àfàsùn
Ah, Olúwa o. Èmi tó yẹ pé mi ì lè mú anything àfi bí pẹlẹbẹ kéékèèké wọ́n ṣayé mi di pẹlẹbẹ.
pẹlẹbẹ ló mú. Ìwọ mú pẹlẹbẹ.
Mo mọ̀ ọ́ dẹni tó àdúrà ni lọ́sàn-án lóru.
Àdúrà àti pẹlẹbẹ.
Ẹ̀mí mi ò, ọkàn mi ò balẹ̀.
O tiẹ̀ wá o balẹ̀ bá.
Ọkàn mi ò balẹ̀.
Wọ́n dẹ̀ ti release ẹ̀ sí, ṣé wàá máa ṣe lọ?
Wọ́n ti ọ̀rẹ́ mi mọ́lé.
Wàá máa lọ mú ńlá ńlá sí i.
Ah, èmi Olúwa mi o. A máa pè mí.
Wà bọ́ lọ.
Ayo, at least mo ti live up to my own end of the bargain, you see. Regardless pé bó ṣe sell me out. Because while this thing was going on, when you were withdrawing money, half a million, 200,000, 250,000, òun gbádùn ẹ̀ ń gbà yẹn, mi ò force ẹ̀. Then you sold me out. It's all right. Now your fiancé has been released. Owó mi dà. Where is my 50 million naira? Fẹ́ wàhálà o. Okay? Where's my money?
Ladies, listen to yourself. Listen to yourself speak.
Dúró Davis, ṣé eré ló pọ̀rọ̀ yìí ni? Tẹ̀ dúró ná. How do you quantify the unspeakable things you did with my mom and I? Davis, jẹ́ kí n sọ fún ẹ, sórí gbogbo nǹkan tó ṣe rí kékeré ni, it's just the tip. Nǹkan ńlá ó ṣì ń bọ̀. Sórí gbogbo good image, good boy, fine boy tó rò pé o ní yìí, I'm going to ruin it for you. Yes, I'm going to soil your name. I'll go to the police, I'm going to go to the press. Màá finish ẹ. Sórí irùngbọ̀n ẹ white yẹn ó máa di red mọ́ ẹ lọ́wọ́. O tí mọ̀ kankan. Wo eyín tó gbẹ́ ni, máa fi gé ẹ jẹ padà. Watch me while I ruin you.
Ah, ọmọdé ò mọ oògùn ó ń pè lẹ́fọ̀ọ́. You ruin me. Let's play the game. Done. Ẹni tó kàn sí ní báyìí pé ẹgbẹ́ madam ìyàwó mi tọmọtọmọ ẹ gbé pẹ̀lú àwọn ọmọ yẹn. I want them kidnapped. Put them away. Torí tí n bá sì yẹn tíbi tó fẹ́ jáde kò lè jáde. Mo ní kàn gbà lọ́wọ́ wọn. Tí bá gbọ́n àtẹ̀fẹ́ nígbà lọ́wọ́ náà, àwa yanjú wọn. Yes. Torí ọ̀rọ̀ yìí ò gbúdọ̀ di ọ̀rọ̀ òkúta sí tẹ́sẹ̀ wá ń ta. A máa pa wọ́n dànù ni. That's how I want it. Màá fún any further details. Any questions? Okay. Good. Good. So, tìbí náà máa. Eh? All right.
Ṣé Chief Akomolafe Davis wà nílé?
Kí ló ṣẹlẹ̀ sá?
My friend, àní ṣé Chief Akomolafe Davis wà nílé?
Asa! Ṣàtọ̀.
Good. Good day, Chief.
Yeah, hello. Just a minute, Jerry.
I am Officer Ashiwaju, and this is Officer Olumide. We have a warrant to invite you to our office.
Oh, what's for?
In related to one Mr. Jomiloju Martins case. I am afraid, Chief, mo lè má ní àǹfààní àti ṣàlàyé nǹkan kan fún yín. But when you get to the station, you get to know anything you want to know. So, Chief.
Oh.
Chief Davis.
Here, please.
Okay.
Thank you.
Jọmílójú,
Mo ń gbọ́ ẹ̀, I'm listening to you.
ṣé ẹ rí i? Tẹ́ bá sọ pé torí nǹkan tó ṣẹlẹ̀, ẹ ẹ̀ fẹ́ àǹtí mi mọ́. Ó mean pé gbogbo moments tẹ́yin méjèèjì share together, it's just a wasted effort. And gbogbo relationship tẹ́ ẹ rí ló ní ups and downs. Everyone has a story to tell. Fine, ẹ lè sọ pé ẹ fẹ́ àǹtí mi mọ́. Surely you will find another woman. But I'm telling you, her case may be worse than my sister's. Everything tó ṣẹlẹ̀ yìí, it will serve as an history to your unborn children. Look at everything that happened. It just simply signifies that your relationship is divinely ordained. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. I want you to forgive and forget. And please continue with your relationship.
Ẹ jọ̀ọ́.
Thank you, baby.
Yeah, goodness.
Ah, you know what? Come with me.
What? No, what?
Come, just come, just come, just come, just come. Come.
No, what?
Now, so I am the bona fide owner of this entire property.
What?
Oh, come on. Do you mind?
What?
I need to show it to the world. Whoopee! Woo! Woo! This is how I'm taking you home. I'm not dropping you. Home, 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 home.